Ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí gbé lóríire, àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́, ṣé ẹ mọ̀ pé ó pé 54 days lénìí? Now, ẹ tún wá wo nǹkan míì tó tún fẹ́ play out o. Ẹ mọ̀ pé a ti ń pariwo pé ẹ má fi ọ̀rọ̀ yìí ṣòṣèlú o. Hey, I can never believe this. Now, Peter Obi ó wá lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó possible kẹ́yìn èèyàn náà ti rí. Ó ní ààrẹ Tinubu ò pe gómìnà Ọ̀yọ́ látìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ó ní fún díẹ̀ yìí káàrẹ Tinubu lọ resign, pé kò gbọdọ̀ ṣààrẹ mọ́. Now, ẹ̀yin èèyàn, ìbéèrè kan bẹ tí ń béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn o. Tí ààrẹ ò bá pe gómìnà, ṣé tí gómìnà bá pe ààrẹ, ṣẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ? Ìgbà títí Bódìjà ajó ní tó ṣẹlẹ̀, gómìnà mọ̀mọ́ bí wọ́n ṣe lọ sọ́dọ̀ ààrẹ wípé àwọn nílò owó táwọn ò fi ran àwọn èèyàn lọ́wọ́. Ṣé ẹ gbàgbé 30 million jọ́ sí? Mò ń bọ̀ lórí ibẹ̀ yẹn o. Àwọn àlàyé kan ń bẹ tá a fẹ́ ṣe. Ṣé rí ẹ̀mí àwọn ọmọ kéékèèké, àwọn olùkọ́ wa yìí, kì í ṣe ń tá a fi ṣòṣèlú. 54 days lénìí, tá a lọ́mọ ẹ̀ ó wà nù gbó fún 54 days tí ò ní mọ ohun tó máa ṣe bọ̀. Mò ń bọ̀ wábẹ̀ yẹn. Ìyẹn ìkan ọlọ́mọdé abímọ ọ̀ràn o. Fake DG economic kìíní kan forum, ṣé ẹ gbàgbé Adéníyì Adéyẹmí? Wọ́n ti lọ gbé bàbá ẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ o. Wàhálà so wọ́n lẹ́ni bímọ ọ̀ràn ọ̀ràn ni ó pọ́n. Now, ní ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, wọ́n láwọn ọlọ́pàá ya bo agboolé wọn nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá ń bàbá tó dúró jẹ́jẹ́ rẹ̀, wọ́n ti lọ gbé bàbá. Kódà wọ́n lè yàn kan náà tó lọ kí wọ́n lé, wọ́n tún gbé ẹni ìyẹn náà pẹ̀lú ẹ̀. Bó o ló ṣe jẹ́ àlàyé kí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn, èmi ò gbé yín débẹ̀. Ìmíì tó tún bẹ́ẹ̀ ń bì, ìjọba Ọ̀yọ́ tún jáde, wọ́n tún address ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé. Wọ́n ní àwọn gbogbo tó wà níkàáwọ́ àwọn làwọn ń ṣe, pé àwọn fẹ́ àwọn ò gba àwọn ọmọ ìkalẹ̀ o, pé akitiyan tó lágbára ń lọ lọ́wọ́. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí i? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ property Màlàmí, ṣé ẹ gbàgbé 57 properties, àwọn ilé kànjànkànjàn, hòtẹ́ẹ̀lì ńláńlá? Ilé ẹjọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Ẹjọ́ tí ń bẹ lórí ẹ̀ ní wípé gbogbo àwọn dúkìá yìí, àjọ EFCC ní kí wọ́n gbẹ́sẹ̀ lé kó di tìjọba. Ṣùgbọ́n kí ni adájọ́ nílùú Àbújá sọ lẹ́nìí lórí ẹ̀? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo sáré fẹ́ yàn fún ẹ̀yin èèyàn wa lóní belenja. Ẹ kúkú tí mo wà lórí ìkànnì Àràbà, níta bá ti rí tó bá ti ń ṣẹlẹ̀ tó ń lọ, ìlérí tá a ṣe ni pé a gbìyànjú ká mọ̀ fi tú ẹ̀yin èèyàn wa létí. Òun náà látúngbédé. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wo ìkànnì Àràbà, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa tilétilé ní agboolé Àràbà. Mo kí yín opó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tó yẹ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ lórí ọ̀fẹ́ láti mọ̀ rí kànnì wa, kì bá jórí Facebook ni, kì bá sì jórí YouTube àbí anywhere tẹ́ bá ti rí wa wò, mo kí yín náà wípé ẹ káàbọ̀ ságbolé Àràbà. Ẹ̀hẹ́n. Láì wá dènà pẹ́nu, láì fàkókò ṣòfò, ìròyìn kan tí mo rí tí ò fẹ́ ẹ̀ dùn mọ́ mi nú dáadáa, ó ní wípé ẹni tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú ṣe NDC ni Peter Obi. Peter Obi ni o. Ó lọ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó lòun lọ fún solidarity whatever great thing látàrí àwọn ọmọ tí wọ́n jí gbé àtàwọn olùkọ́ lóríire. Ó wá ní ibi tóun àti gómìnà Ṣèyí Mákindé ti ń sọ̀rọ̀ pé lọ̀rọ̀ ti kànrọ̀ o, ní gómìnà bá sọ fún un wípé ǹjẹ́ òun mọ̀ wípé ààrẹ aṣíwájú Tinubu wọn àti ìpéun látọjọ́ tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ta ló yẹ kó pera wọn? Mo nǹkan kan wà tí mo rántí ìgbà títí ìbúgbàmù Bódìjà ń jò ní tó ṣẹlẹ̀. Mo rántí o, torí ìgbà tó yá tó di pé ó sọ̀rọ̀ olówó kò sọ̀rọ̀ olówó, tí gómìnà àná nípínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe tó fi sọ̀rọ̀ wípé owó tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà lórí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó ṣẹlẹ̀ ní Bódìjà, ibo lowó wà? Ìgbà yẹn la gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ bá ààrẹ Tinubu, tí wọ́n bẹ ààrẹ Tinubu pé kán ràn àwọn lọ́wọ́ fáwọn èèyàn wọn tí ìbúgbàmù tó ti bà gbogbo dúkìá wọn jẹ́, tó fi di wípé ọ̀rọ̀ owó kan ó jáde pé ah, 30 billion mọ̀ ń bẹ tí ààrẹ fún wọn wípé ẹgẹ́ẹ̀tì. Now, ṣé ààrẹ ló pè wọ́n ń gbà yẹn àbáwọn ló lọ bá rẹ̀?
Tẹ́ ẹ̀ bá gbàgbé, gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo ṣe àwọn ètò kan wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa yìí, ọ̀rọ̀ àwọn ọmọ wa yìí, ọ̀rọ̀ àwọn olùkọ́ wa yìí, a gbọ́dọ̀ fi ṣe òṣèlú. N tó yẹ kó jẹ́ priority wa lórí ẹ̀ òun ni wípé bá a ṣe kọ́kọ́ rí wọn gbà. Irú ọ̀rọ̀ yìí kọ́ la fi ń ṣòṣèlú. Irú ọ̀rọ̀ yìí kọ́ la máa gbé ìgò sáyà wípé no, mi ò ní pè èmi ló máa pè mí. No, irú ọ̀rọ̀ yìí kọ́ la máa bínú síra wa. Bàbá kan tiẹ̀ láwọn nǹkan kan tá a jọ tí èdè wa ò yéra wa lórí ẹ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ gbé yẹn tì ná torí àwọn ọmọ kéékèèké tí wọ́n wáyé wọn. Now, ìròyìn tó wá jáde, ẹni tó wá jẹ́ Peter Obi ló bá mọ̀ sọ sínú ìwé ìròyìn wípé ó mọ̀ ya òun lẹ́nu wípé gómìnà Ọ̀yọ́ ó mọ̀ sọ fóun wípé ààrẹ Tinubu, láti ìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, pé ààrẹ aṣíwájú Tinubu.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tinubu wọn pe àwọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. I was like, okay, kákàntì ẹ̀ gbà pé ààrẹ ò bá pè yín, gómìnà, ẹ̀yin ẹ lọ, kí ló dé tẹ̀yin ò lọ bá rẹ? Àwọn bàbá wa bọ̀, wọ́n ní ṣe bẹ́ẹ̀ ni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ níṣe láńká láǹkà láǹkà. Ẹ̀yin ní nǹkan ń ṣẹlẹ̀ nípínlẹ̀ ẹ̀yin, àwọn èèyàn yín ni wọ́n kó lọ. Ṣé tẹ̀yin bá wà lọ bá rẹ, ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Abalajọ tí gómìnà fi sọ̀rọ̀ ńgbà kan wípé àwọn ò láṣẹ lórí àwọn ọlọ́pàá o, àwọn ò láṣẹ lórí àwọn ọmọ ogun o, wípé àtòkè ni wọ́n ti ń pàṣẹ fún wọn. Èmi rò pé ó yẹ kí ká gbé òṣèlú ti politics. Now, ẹ ti rí reason tó fi jẹ́ pé àwọn èèyàn wa yìí fi pẹ́ nu gbó báyìí. Ó túmọ̀ sí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ wọn jọ ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá yé mi because I could remember, kò tí ì pẹ́ púpọ̀ tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní gómìnà sọ wípé àwọn wà constrained lórí àwọn nǹkan kan, àwọn ò lè pàṣẹ fáwọn ọlọ́pàá, àwọn ò lè pàṣẹ fáwọn ọmọ ológun. I was like, okay, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ lè pàṣẹ fáwọn ọlọ́pàá ni? Ọdún kẹfà rí tẹ́ ti wà ń jọba, ó ṣe wá jẹ́sìn tí wọ́n wá jí àwọn èèyàn gbé lóríire lẹ́sẹ̀ sọ pé àtòkè ni wọ́n ti ń pàṣẹ fáwọn ọlọ́pàá, àtòkè ni wọ́n ti ń pàṣẹ fáwọn ọmọ ológun. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Bódìjà, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ bá wọn gbà yẹn. Bóyá gbà yẹn àárín yìí sì ń gún dáadáa, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n eléyìí, bóyá àwọn nǹkan kan wà, differences kankan kan tí ẹ wà tàbí èdè àìyedè wà láàrin yín, ó yẹ kẹ́ ẹ gbé tì. Àwọn ọmọ tó mọ̀ tí wọ́n mọ̀ gbé lọ, ìwọ̀n yìí mọ̀ ń ṣẹyọ kan, wọ́n yìí ṣe méjì. Àwọn olùkọ́ yìí mọ̀ ń ṣe méjì, wọ́n ń ṣẹyọ kan, wọ́n yìí ṣe méjì. Olùkọ́ méje, àwọn ọmọ bíi 39. Ibí náà ni mo wà ní mo ti ṣètò wípé àwọn orílẹ̀-èdè tó yí tí wọ́n mọ rírì ẹ̀mí èèyàn wọn kan sọnù, wọ́n sì kó gbogbo air force asset wọn, wọ́n kó dà sáàrin ìlú yẹn wípé no, àwọn gbọ́dọ̀ wá kàn. Àwọn èèyàn tí ìṣogún, tí ìṣọgbọ̀n, tí ìṣogójì wá sọnù lọ́dọ̀ tiwa, àwa ń fi wọ́n tàràkà látijọ́ yìí, àwọn ọmọ kéékèèké tí wọ́n wálé ayé wọn. Because tẹ́ ẹ bá worú ọ̀rọ̀ yìí nsìn, ẹ já mo mọ̀ pé àwọn kan máa wá fún mi, wọ́n mọ̀ bú mi o, ẹ lè bú mi, ṣùgbọ́n tẹ́yin náà bá jókòó, tẹ́ ẹ bá ru ọ̀rọ̀ yìí, ẹ rí pọ́rọ̀ òṣèlú ni. Torí níta bàbá wa sọ ni pé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ Ní ó ṣe lákàlàǹkàlàǹkà tí gómìnà bá lọ bá rẹ, kò tí ì sí tó burú jù, kán jọ jókòó, kán jọ fọwọ́sowọ́pọ̀. Bóyá wọn bá ti rí àwọn èèyàn wọ̀nyí, bóyá wọn bá ti rí wọn rescue. Now, ẹ wá gbọ́n tí Peter Obi sọ ń sìn. Ẹ wá gbọ́n tí Peter Obi sọ. Oríire ìjínigbé oríire, ẹ̀rù bà mí o. I was shocked wípé ààrẹ Tinubu kò pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ṣé pípè ní kókó àbí kárí àwọn ọmọ àjáde nùgbó? Ta lọ́mọ ẹ̀ máa sọnù fún 55, 54 days tí ò ní rọ́mọ ẹ̀, tí ò ní ríyàwó, tí ò ní rọ́kọ ẹ̀, tọ́kẹ̀ àwa balẹ̀, táwa wò pé torí pé mi àti lágbájá ò rẹ́, mo dẹ̀ mọ̀ pé lágbájá yẹn ó ní agbára, nǹkan tá a fi lè gba àwọn èèyàn mi ń bẹ lọ́wọ́ ẹ̀, màá sọ pé torí pé ọ̀rọ̀ wa ò wọ̀, mo wá ń ṣagídí pẹ̀lú ẹ̀. Bọ́ lọ́dọ̀ tèmi, bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Èmi ò bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bí nǹkan kan bá ń bẹ láàrin ẹ̀yin àtàrẹ tí ò jẹ́ kẹ́ ẹ lọ bá wọn, ẹ jọ ṣiṣẹ́ pọ̀. 54 days rèé táwọn ọmọ ọdún 2 ti wà nù gbó. Now, mo rí ìròyìn kan náà lónìí tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi síta wípé àwọn ń ṣiṣẹ́ pọ̀ o, àwọn ń collaborate pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lo gbogbo akitiyan, láti sa gbogbo akitiyan láti rí àwọn ọmọ yẹn gbà. Ta ló lẹ̀ṣọ́ aláàbò? Kò kú sí ti state police. The only àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ìpínlẹ̀ lágbára lórí wọn, àwọn làmọ̀tẹ́kùn. Iṣẹ́ yìí sì kọjá iṣẹ́ támọ̀tẹ́kùn nìkan lè ṣe. Wáyé tá a fi wá gbóṣèlú tì, wáyé tá a gbé ígò lẹ̀, ká ṣiṣẹ́ papọ̀, ká gbà àwọn ọmọ yìí jáde. Wọ́n sí ayé wa náà, wọ́n sí ayé wa now. Àǹgbà tí Peter Obi náà tún tó náà tún wá dá sọ̀rọ̀, òun náà tún ní pé ìgbà tá rẹ̀ Jonathan, ìgbà tá rẹ̀ Buhari, ìgbà tí ogun wọn wà ní kinní kan tó ń ṣèjọba, àwọn ni wọ́n pè. Èmi ò ní òrí bẹ́ẹ̀. Ìgbà títí Bódìjà ṣẹlẹ̀, I'm very sure wípé wọ́n pera wọn, ṣùgbọ́n ìgbà tó ti di pé ọ̀rọ̀ òṣèlú ti wọ̀ ń sìn, ó possible bóyá ìyẹn ló fèdè àìyedè. I don't know. Èmi kàn ń wò pé bóyá ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé bí gómìnà Ṣèyí Mákindé lọ sàbújá ńgbà yẹn tí wọ́n lọ bá rẹ̀ Tinubu, wáyé tẹ́lẹ̀ fi wá yàtọ̀? Wáyé tẹ́lẹ̀ fi yàtọ̀? Wọ́n lọ síbẹ̀ ńgbà yẹn náà tí ààrẹ fún wọn lówó. Ṣe bówó yẹn ni gómìnà àná nípínlẹ̀ Èkìtì Ṣèyí Mákindé làṣírí yẹn padà tú jáde, tí wọ́n ní àkáǹtì kan nípínlẹ̀ Ọ̀yọ́ kówó yẹn sí, tí wọ́n padà fi statement yẹn síta pé àkáǹtì tó wà rí àwọn ò náwó, torí governor Èkìtì tẹ́lẹ̀ lánàá Fáyọ̀ṣe ó allege wípé wọ́n ti náwó yẹn nàkúnà, pé bo ni wọ́n kówó yẹn sí, kó tó wá di pé wọ́n fi print out àkáǹtì ibi tí owó wà síta. Now, kí wá ló wá ṣẹlẹ̀ ń sìn tí wọ́n lè lọ bá rẹ̀? Torí èmi fẹ́ rí nbí náà wípé Peter Obi náà sọ ohun tí ń jò tọrọ fún gómìnà. Àwọn ògo òdílé kan, àwọn ògo ọlá kan ló wà nínú gbólọ́dún àwọn ẹranko yìí táwa ń fẹ̀mí wọn takáìtì, táwa ń fẹ̀mí wọn ṣòṣèlú. Now, àwọn aláwọ̀ ń collaborate pẹ̀lú ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀yin náà dẹ̀ lẹ ti sọ in the first place wípé ẹ lè pàṣẹ fáwọn ọmọ ológun, ẹ lè pàṣẹ fáwọn ọmọ ọlọ́pàá. Bó o wá ní collaboration yín ṣe fẹ́ ṣiṣẹ́ tẹ́ ẹ̀ bá lọ bá ẹni tó láṣẹ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ́ ń sọ? Now, ṣé ti rí àwọn loopholes tó wà báyìí, ẹ̀yin èèyàn? Ṣé rí pé ògiri ti lanu, aláǹgbá ti kó sí? Àwọn ọmọ ọlọ́mọ ló wá ń jìyà ẹ̀ nínú igbó. Yes, àwọn ọmọ ọlọ́mọ ló ń jìyà ẹ̀ nínú igbó. Bó kẹ̀tẹ̀ jẹ́ pé ọ̀gá ológun Waheed, àwọn náà sọ̀rọ̀ ń jẹta wípé àwọn everything operation lọ lọ́wọ́, àwọn ó gbà wọ́n, ṣùgbọ́n kínní yìí ti pẹ́ jù, 54 days, àwọn ọmọ ọdún 2, 3, 4 nínú igbó. Ẹ wo tàwọn ẹ̀dá oníyọ̀ táwọn yẹn náà ti lò 2 months. Ẹ wò wọ́n ńgbà tí wọ́n kó wọn dé, bí wọ́n ṣe rí. Àwọn tí wọ́n tún jágbàlagbà, àwọn ọmọ kéèké náà wà nù wọn, ṣùgbọ́n ẹ wo àwọn àgbàlagbà yẹn, wọ́n lè rìn mọ́. Ipò wo la wá mọ̀ tí àwọn torí ire yìí náà wà báyìí? Tá a gbóṣèlú lẹ̀, tá a gbé ọ̀tẹ̀ lẹ̀, ibo ni gbogbo eléyìí fẹ́ bá wa dé? Ìyẹn ìkan. Now, ẹ wá tún wọlé, ẹ tún wá wọlé. Ẹ̀yin èèyàn, inú mi ó dùn tẹ́ bá lè mọ bá fi ṣọwọ́ sáwọn èèyàn o, káwọn èèyàn orí ètò yìí dáadáa. Gbogbo ibi tí wọ́n bá ti rí, ẹ bá wa jù síbẹ̀ o, kó kàn wọ́n lọ́wọ́ o. Now, ẹ tún wọlé yìí sìn. Àwọn ọlọ́pàá wọ́n lọ ilé DG Presidential Council, fake Presidential Council DG Adeniyi Adeyemi nílùú Ògbómọ̀ṣọ́.
Now, wọ́n kọlu ilé yẹn. Wọ́n nígbà tí wọ́n dé agboolé wọn, bàbá fake DG yìí, wọ́n léèyàn kan náà lọ kí wọ́n lé wọ́n láwọn méjèèjì, àwọn ọlọ́pàá ti gbé wọn lọ. Kódà ìyá náà ń bẹ ńlé tó jẹ́ ìyá tó bí fake DG. Wọ́n ní inú ìpòrúru ọkàn ńlá nìyá wà. Ọlọ́mọdé abímọ tí ó yọ tí ó kó wá sí yọ́yọ́. Wọ́n lẹ́ àwọn bàbá náà sì ló pò wípé ẹ̀ ń bá bímọ ọ̀ràn ni ó pọ̀n. Ọ̀rọ̀ ti di gòbé báyìí. Wọ́n lọ, mo mọ̀ wípé bóyá torí tí wọ́n ṣe gbé àwọn bàbá yẹn ni wípé torí pé wọn ò rí alàgbà yìí ń ta, torí ó ti lọ sápamọ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tó di wípé ọ̀rọ̀ ti ọ̀ka ti fó ni bàbá ti lọ sápamọ́. Kódà interview tó ṣe lórí Channels Television, orí fóònù ni. Ẹ rí i pé wọ́n sọ ojú ẹ̀, orí fóònù ni. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nìyẹn o, wọ́n lọ sílùú Ògbómọ̀ṣọ́. Kódà wọ́n ní ìbẹ̀rùbojo mú àwọn èèyàn ní gbogbo agbègbè ibẹ̀ yẹn pé àwọn ọlọ́pàá tí wọ́n ya bo bẹ̀ yẹn, wọ́n yìí ṣe díẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn ni wọ́n gbé bàbá yẹn àti èèyàn kan tí wọ́n ní wọ́n lọ kí wọn, àwọn ọkùnrin méjì ni wọ́n gbé wọn lọ. Kódà wọ́n ní after some hours tí operation yẹn tán, àwọn ọlọ́pàá sì wà ńbẹ̀ tí wọ́n ń patrol. Ṣùgbọ́n àti ìgbọ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n release official statement lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ yìí ó já sí, odidi agency of government, wọ́n ní fake. Èmi sì ń tẹnu mọ́ nǹkan kan, alàgbà yìí nìkan kò lè dá kínní ṣe. Ó láwọn èèyàn kan náà tí wọ́n ń bẹ nínú, tí wọ́n jẹ́ àwọn tilétilé. Ṣé mọ̀ pé ó lè lé ní mọ̀ sílẹ̀kùn fó lè ta? Ó láwọn nǹkan tí wọ́n ń bẹ ńlé. Bó kàn tiẹ̀ jẹ́ wípé wọ́n ti clarify nǹkan kan fún wa lónìí wípé account tí wọ́n ní ó lọ open sí Central Bank, wọ́n ní account yẹn inconclusive ni, wípé gbogbo process láti open account yẹn pé wọ́n rí ṣe tán, látàrí wípé àwọn document kan wà tó yẹ kó kó wá tí ò rí kó wá. Ṣùgbọ́n bọ́jẹ̀tì ń kọ́, owó tó wọnú bọ́jẹ̀tì iléeṣẹ́ yìí, fake iléeṣẹ́ yìí tó wọnú bọ́jẹ̀tì Nàìjíríà ń kọ́? Ọ́fíìsì tí Office of Secretary to the Federal Government tí wọ́n process tí wọ́n fún ilé fake iléeṣẹ́ yìí ńkọ́? Bó ní gbogbo ẹ̀ ṣe jẹ́? Eléyìí túmọ̀ sí pé whether we like it or not, ó ní ọwọ́ àwọn èèyàn kan tó jẹ́ aráàánú ilé nínú. Ṣùgbọ́n mo mọ̀ wípé so far tí ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí, àá padà gbọ́ òtítọ́, àá gbọ́ òkodoro. Torí ẹ̀ ló jẹ́ ń sọ fẹ́yìn wá pé bọ́rọ̀ yìí bá ṣe ń lọ, àwa ó gbìyànjú, àá mọ̀ fún yín ní àá follow ẹ̀ títí tá a fi rí ìdí ọ̀rọ̀ yìí ni. Bó bá ṣe ń lọ lórí ẹ̀, á gbìyànjú láti fi tó ẹ̀yin èèyàn wa, láti fi tó yín létí. Now, èyí tí mo wá fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀, ṣé ẹ rántí Màlàmí? Ẹ mọ̀ pé Màlàmí ń jẹ́jọ́. Ẹjọ́ tí Màlàmí sì ń jẹ́, ẹjọ́ tó lágbára ni. Wọ́n ní àwọn property 57 ń bẹ. Ṣe rí property 57? Ọlọ́run gbọ́, èmi ò believe pé èèyàn lè ṣe kéèyàn ṣe attorney general for just 8 years. Mi ìṣú àpòpọ̀ 8 years gan tán, mi ìṣú àpòpọ̀ 8 years gan tán. Ó dẹ̀ ti kó adúrú property yẹn jọ, àwọn hòtẹ́ẹ̀lì kànjànkànjàn, àwọn ilé ńláńlá, duplex lóríṣiríṣi, yunifásitì, secondary school, primary school, láàrin bí ọdún bíi mélòó. Ṣùgbọ́n àjọ EFCC, ẹ mọ̀ pọ́n wà lórí case yẹn. Wọ́n sì ti, ẹ mọ̀ pé temporary forfeiture ó ti kọ́kọ́ wà lórí àwọn property yẹn. Final forfeiture yẹn ni pé bí ẹjọ́ tí àjọ EFCC gbé lọ ilé ẹjọ́ pé kí wọ́n gba gbogbo dúkìá yẹn lọ́wọ́ ẹ̀, pé ọ̀nà èrú ló fi kó jọ, kó di tìjọba. Ilé ẹjọ́ ti wá sún ẹjọ́ yẹn báyìí lónìí. Ọjọ́ tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀, ilé ẹjọ́ ti announce ọjọ́ wo ni. Ẹ̀yin èèyàn, adájọ́ Joyce Abdulmalik, mo sì fẹ́ràn adájọ́ ọ̀hún, adájọ́ tó dúore ni. Wọ́n ti wá sún ọjọ́ judgement tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀, bóyá gbogbo property 57 yẹn, bóyá wọ́n sọ di tìjọba tí wọ́n gbà lọ́wọ́ Màlàmí lọ́jọ́ yẹn àbí wọn ò ní gbà. Ọjọ́ 10 nínú oṣù keje tá a wà yìí ni adájọ́ Joyce Abdulmalik ti ilé ẹjọ́ gíga ìlú Àbújá ló fi ọjọ́, ló fi final judgement day ló fi sí lórí ọ̀rọ̀ Màlàmí. Ṣùgbọ́n bó bá ṣe jẹ́ lọ́jọ́ yẹn, ẹ sáà dúró pẹ̀lú ìkànnì Àràbà. Àwa kú ti ṣèlérí yẹn, àmọ́ mú wa fẹ́yìn èèyàn wa.